Ṣé o sì ní ìyá láyé? Ṣé wọ́n sì ní bàbá láyé? Ṣé ò ń take care wọn? Mo fẹ́ sáré wá sọ ìtàn kékeré kan fún yín nípa obìnrin kan. Wọ́n máa ń pe obìnrin náà ní Ìyá Ayélàágbé. Ìyá Ayélàágbé jẹ́ tailor. Kì í ṣe tailor yẹpẹrẹ o. Tailor tó gbajúgbajà ni Ìyá Ayélàágbé. Tailor tó ní ọmọọṣẹ́ rẹpẹtẹ ni Ìyá Ayélàágbé. Ìyá Ayélàágbé ò wá jẹ́ tailor nìkan, ó tún jẹ́ oníṣòwò, ó ń ta aṣọ. Wọ́n ń pe ìlú kan ní ìlú Ọ̀tọ̀ ní ìlú Èkó. Wọ́n ń pe agbègbè kan ní Ọ̀tọ̀ ní ìlú Èkó. Ibẹ̀ ni Ìyá Ayélàágbé yìí wà tó ti ń ṣe iṣẹ́ tailor, tó dẹ̀ tún jẹ́ okòwò aṣọ. Wọ́n mọ Ìyá Ayélàágbé bí ẹ mọ owó ní ọjà Àsùàní. Tailor bíi tiẹ̀ ní àsìkò yẹn kò pé méjì ní Ọ̀tọ̀. Ìyá Ayélàágbé jẹ́ ọ̀kan lára àwọn tó ní ṣọ́ọ̀bù síbi tó wọ́n ń pè bẹ́ẹ̀ ní orí òkè. Bí ìgbà tí èèyàn bá gba ṣọ́ọ̀bù sí Saudi Èkó nígbà yẹn, kẹ́ lè mọ̀ pé Ìyá Ayélàágbé náà kò kí ń ṣe èèyàn yẹpẹrẹ. Elédùmarè jogún owó, làákàyè, ọgbọ́n, ìmọ̀ àti òye fún Ìyá Ayélàágbé. Ṣùgbọ́n Ìyá Ayélàágbé ò bímọ o. Bóyá kí n sọ fún yín pé káfẹ́ kan là á mọ́lẹ̀ pé Ayélàágbé yẹn ló ń bá yín sọ̀rọ̀ yìí. Àná 28th of April 2024, supposed to be my mother's birthday, but unfortunately she is not here again. Gbogbo àwọn tí wọ́n ń pariwo, mo mọ̀ pé irú àná sí èní ó yẹ kí n wà Nàìjíríà. Mo prepare birthday ńlá fún Ìyá Ayélàágbé, but Ọlọ́run ló mọ bó ṣe ń ṣe ọ̀rọ̀ ẹ̀dá. Unfortunately, Ìyá Ayélàágbé ti jáde láyé. Mo wá ní kí sáré sọ ìtàn kékeré kan fún yín. Why I will continue talking, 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 talking about her? Why I will plan to do something in her name? Ayélàágbé Àbẹ̀ní lórúkọ mi. Bí mo ṣe gbọ́ nínú ìtàn, wọ́n ní ìyá mi ò bímọ. Nígbà tó tún máa bẹ̀rẹ̀ sí ní bímọ, ó bẹ̀rẹ̀ sí ní bí àbíkú. Wọ́n tó bá ti bí kò ní gba súná tó máa fi kú. Tó bá ti bí kò ní gba súná tó máa fi kú. Ìgbà tó tún wá padà wá, wọ́n wá fún un ní àpá kan. Àpá yẹn, nígbà tí mo tún máa padà wá, mo gbé àpá yẹn wá, ó wà ní ara mi. Ah! Ọmọ yìí ti padà wá ń sìn, kò ní lọ mọ́. Ẹ má jẹ́ ká tanra yín o. Ayélàágbé tún padà lọ. Despite pé àpá tí wọ́n fún un, ó gbé wá, ó tún padà lọ again. Ṣé tinú oyún ni ká sọ ni? Ṣé nǹkan tí ìyá mi jẹ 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 kó tó rí mi bí? Kódà mo gbọ́ nínú ìtàn pé bí ìyá mi ṣe gbajúmọ̀ tó ní Èkó, ó wà nínú oyún kan. Tí ìyá mi bá dẹ̀ lóyún kan, ẹ máa ń tóbi gan. Wọ́n ní kó lọ ṣa ata ní ọjà. Gbajúmọ̀ tó ní owó lọ́wọ́, ṣùgbọ́n torí ọmọ, many of us la kì í tọ́jú many àwọn èèyàn, because I will not say many of us, because mo dúpẹ́ fún Elédùmarè pé I am able láti tọ́jú ẹ̀. Inú mi dẹ̀ dùn pé mo rí tọ́jú, bó tiẹ̀ jẹ́ wípé kò tẹ́ mi lọ́rùn, kò tó ìtọ́jú tí mo fẹ́ fún, kò tó nǹkan tí mo rí ṣe fún. Ìyá mi ni wọ́n ní káwọn lọ ṣa ata lọ́jà. Ah! Gbajúmọ̀, wọ́n ní ata yẹn o ò gbọ́dọ̀ fowó ẹ̀ rà o, lọ ṣá lọ́jà ni. Màmá mi lòun lọ sọ́jà. Ó tún wá jẹ́ ọjọ́ tí òjò rọ̀. Ẹ dẹ̀ mọ̀ pé Lagos Island nígbà yẹn wọn ò tí máa tú gbogbo ọ̀nà ṣe. Màmá mi ní òun ṣa àwọn ata yẹn nílẹ̀ ẹlẹ̀.
Ìlú ṣìdá nígbà yẹn, èèyàn kan ò lè challenge ẹ. Ṣé o lè ráta ṣà ńlẹ̀ ńlẹ̀ ńsìn? Màmá mi lòun ṣàtà yẹn nílẹ̀ lẹ̀. Wọ́n sọ fún un pé òun ò gbọ́dọ̀ lọ ní ẹ̀rọ, òun ò dẹ̀ gbọ́dọ̀ ṣán. Màmá mi ní òun ò lọ ata yìí ní ẹ̀rọ, bí kùn ṣe tóbi tó, orí ọlọ lòun ti lọ. Orí ọlọ. Wọ́n lòun ò gbọ́dọ̀ ṣan ata náà. Ó lọ tí ẹ pọ̀tọ̀ tí ẹ pọ̀tọ̀ ni. Wọ́n lòun ò gbọ́dọ̀ fọwọ́ jẹ. Tí ìyá ẹ bá ṣì wà láyé, má dúró di ọ̀la kó o tó tọ́jú ẹ̀. Anything tó bá ti rí lẹ́nìí, fi tọ́jú ìyá ẹ̀. Anything tó o bá ti rí báyìí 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 báyìí, ìwọ tó ń wò mí báyìí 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 báyìí, gbogbo iye tó bá wà ní àkáǹtì ẹ, make sure pé o kọ́kọ́ yọ tìyá ẹ síwájú. This is what I do. I put my mother first. Màá kọ́kọ́ yọ tiẹ̀ síwájú ṣáá ni. Mi mọ̀ bóyá ìyá tiẹ̀ jìyà lórí ẹ o. Díẹ̀ nínú ìtàn ìyá ayé là gbé ni mò ń sọ fún ẹ. Olóyún tó lóyún oṣù 8 tó ní kó lọ ṣa ata lọ́jà, tó jẹ́ gbajúmọ̀, tó jẹ́ igba ojúmọ̀ oníṣòwò tí àìmọye èèyàn mọ̀ ní ìyá mi. Ìyá mi ò kí ń ṣe olòṣì o, ó lè má ní púpọ̀, ṣùgbọ́n kò kí ń ṣe olòṣì nínú àwọn gbajúmọ̀ télọ̀ bíi tiẹ̀ lásìkò tiẹ̀ kò pé méjì ní ọ̀tọ̀. Ó tún bá àwọn tó ń ta Singer, Singer machine, Singer fridge, Singer whatever, ó tún bá wọn dòwò pọ̀. Ìyá mi ò kí ń ṣe olòṣì. Kí irú èèyàn bẹ́ẹ̀ kọ́ ní kó lọ ṣa ata lọ́jà, ṣùgbọ́n tó pé àwọn èèyàn mọ̀, kò fi bù, ó ṣà, ó lọ. Wọ́n wá sọ fún ìyá mi pé o ò gbọ́dọ̀ fọwọ́ jẹ o, o ò gbọ́dọ̀ fi ṣíbí jẹ o. Tó bá ti ṣe oúnjẹ yẹn tán, wàá wá dà sílẹ̀ ẹlẹ̀, wàá máa wá fi ẹnu kó jẹ. Kábíyèsí Ọlọ́run, pẹ̀lú oyún oṣù 8 nínú. Ìyá mi, torí pé kí n lè bá a wá sáyé. She gave me life when I don't want it. She gave me, ìyá mi fún mi ní ayé nígbà tí mi ò fẹ́ dúró. Ó lóun ṣe bọ́n ṣe sọ. Ó ṣe oúnjẹ yẹn tán, wọ́n ní kó dà sílẹ̀ lẹ̀. Ó dà sílẹ̀ lẹ̀. Wọ́n ní kó fẹnu kó jẹ. Bí ajá báyìí, ó tún fẹnu kó jẹ. Oṣù kẹsàn-án pé ìyá mi tún bí mi, mo tún padà. Kábíyèsí Ọlọ́run, mo tún padà. And even before I will padà that time, she gave me another mark. Pẹ̀lú ìbínú. Ah! Ọmọ yìí tún kú. Kí lẹ́? Mo kí gbogbo yín, mo kí yín, ẹ ṣeun. She gave me another mark which I have on my hand. I have it here. Nígbà tí mo tún padà. And ẹ kí n fast forward rẹ̀ because mo fẹ́ kí show yìí kó gùn púpọ̀. Ìgbà tí mo wá tún padà wá, ẹ pé mo ti ń lọ, mo ti ń bọ̀, mo ti ń lọ, mo ti ń bọ̀. Wọ́n nígbà yẹn, wọ́n ní mi ò kí ń gba súná. Mo lè wá lọ́kùnrin, mo lè wá lóbìnrin. So wọ́n ní mi ò kí ń gba súná. Eléyìí tí mo wá fi gba súná yìí, ìyá mi ò mọ̀ pé màá gba súná. Ìjọ́ kìíní, ọmọ yóò máa kú. Ìjọ́ kejì kò máa lọ. Ìjọ́ kẹta, ìjọ́ kẹrin, ìjọ́ karùn-ún, ìjọ́ kẹfà. Wọ́n ní ìyá kan wá sọ fún mi pé ayé là á gbé, ayé là á gbé, ọ̀run ò ṣeé ṣe bùjẹ́, ọ̀run ò ṣeé ṣe bùgbé, ayé là á gbé, ìwọ ọmọ ìyá, ayé là á gbé. Ìjọ́ keje, ìjọ́ keje mọ́júmọ́jọ́ kẹjọ tọmọ máa ń gba súná. Ìyá mi ní mi ò jí mu ọyàn lóru. So intention ìyá mi ni wípé mo tún ti lọ. Ìjọ́ kẹfà, ìjọ́ kẹfà síjọ́ keje náà ni. Tó dẹ̀ sẹ́ni pé ìyá mi sọ, wọ́n ní ìyá mi sọ pé òun sọ níjọ́ kan pé Ọlọ́run jẹ́ kọ́mọ yìí tiẹ̀ gba súná níjọ́ kan. Tó bá gba súná lẹ́ni kó dẹ̀ kú lọ́la.
Gbogbo ẹ̀yin àgàn tẹ́ ń wojú Ọlọ́run fún ọmọ ní àṣẹ Elédùmarè, ọba tó jẹ́ kí ọmọ gbẹ̀yìn ìyá mi, ọmọ tí yín náà máa gbẹ̀yìn láṣẹ Elédùmarè. Ojú tó pọ́n àgàn títí títí tó jẹ́jẹ́ àbíkú, ó ń bi ó ń kú, ó tún ń sọ pé Elédùmarè pé tó bá lè wá níjọ́ kan kó tiẹ̀ gba súná, kó tiẹ̀ máa pe èmi náà ní ìyá alágbájá, tó bá gba súná tán lẹ́nìí kó dẹ̀ kú lọ́la. Kábíyèsí Elédùmarè, ìjọ súná mi. Did you know pé wọ́n sọ fún àwọn aláàfáà pé a máa sọmọ lórúkọ nílé? The aláàfáà we are not invited. Wọ́n sọ fún àwọn àáfàá pé a máa sọ ọmọ ní orúkọ because wọ́n mọ̀ pé ọmọ yìí kò sí hope, ó máa kú kíjọ súná tó tú kókó tó tó. Kò sí hope fún ìyá àti bàbá mi pé wọ́n máa fi orúkọ mi pè wọ́n. Ìgbà tọ́nà tó máa wá ṣe bó ṣe ń ṣe, òru tọ́mọ máa ń yàgbẹ́, tó máa tún napín ọmọ ṣe ìlédìí, wọ́n ní mi ò yàgbẹ́ lóru mọ́júmọ́ yẹn. Ó yẹ kí ọmọ muyàn lóru mọ́júmọ́ ọjọ́ súná, wọ́n ní mi ò muyàn. So àwọn aláàfáà gan ò wá because wọ́n believe pé mo ṣì wà. Gbogbo àwọn tó mọ̀ pé ìyá mi máa tó tún pariwo pé ó tún ti lọ o, àwọn ará àdúgbò wọ́n ti ń fetí lé gànà, wọ́n ń retí pé kí ìyá mi tún sunkún pé ọmọ yìí tún ti lọ o. Bẹ̀bẹ̀ Elédùmarè ṣe máa ṣe nínú àánú ẹ̀. Ilẹ̀ mọ́, àsìkò àsùbá tó, bàbá mi ní mi ò yíra padà. So àwọn lọ kírun. Wọ́n ní báwọn ṣe lọ kírun ní mọ́ṣáláṣí, wọ́n ní gbogbo èèyàn wá ń kí àwọn pé Aláàjì ẹ kún o, ẹ pẹ̀lẹ́ o. Everybody ń kí bàbá mi. Nǹkan tí wọ́n kéde àmọ̀ tí wọ́n expect bàbá mi sọ fún wọn pé ọmọ yẹn tún ti ṣe bó ṣe máa ń ṣe. Bàbá mi lóun ti mọ́ṣáláṣí dé, ó lóun ò lè fọwọ́ kàn mí because bí ṣe sùn wọ́n yẹ tẹ́ mi kalẹ̀ náà ni mo ṣe wà. Ìyá mi nígbà tóun jí, òun wò mí báyìí, mi ì yíra padà. Ó lóun mọ̀ pé ó tún ti ṣe bó ṣe máa ń ṣe. Màmá mi ní òun bọ́ sí ẹ̀gbẹ́ kan, òun sunkún dáadáa. Òun wá pe bàbá mi pé wá pé ó náà wá pe bàbá mi pé lágbájá wá lọ gbé nǹkan ẹ o. Gẹ́gẹ́ bí ọkùnrin, bàbá mi súnmọ́ mi. Wọ́n nígbà táwọn gbé mi, wọ́n ní mo wá nà. Wọ́n ní bí mo ṣe nà, màmí kàn já mi, ọkàn já mi gbà lọ́wọ́ àwọn ni pé ọmọ yìí. Màmí gbà mí, wọ́n bẹ̀rẹ̀ sí ní ké. Ọ̀rọ̀ tí mò ń sọ fún yín, aago 8 àárọ̀ ti lù. Àwọn ará àdúgbò ń retí pé kí wọ́n pariwo pé ó ti kú. Àwọn aláàfáà ò lè jí wá. Ṣe mọ̀ pé gbà yẹn tó bá fẹ́ sọmọ lórúkọ, aago 6 ìdájí àwọn aláàfáà ti máa dé. Kò sáláàfáà tó lè wà. Ariwo yẹn pé màmí ń pariwo, bá mi ń pariwo, làwọn èèyàn gbọ́, ẹ pẹ̀lẹ́ ọmọ yìí ó tún ti ṣe máa jẹ máa jẹ. Bàbá mi ní kò ṣe bá kankan o, eléyìí máa gborúkọ. Wọ́n sáré lọ ké sáwọn aláàfáà, ẹ sáré wá bá wa sọ lórúkọ kó tó palẹ̀ mọ́. Bóyá àdúrà tí ìyá mi gbà pé kó tiẹ̀ gborúkọ kó kú ńjọ́ kejì, ẹ sáré bá wa sọ lórúkọ kó tó palẹ̀ mọ́. Àwọn aláàfáà dé, màmá mi náà ránṣẹ́ sí church tó ń lọ, àwọn pásítọ̀ dé, oníkálukú wà. Wọ́n sọ mí lórúkọ, àwọn àfáà sọ mí lórúkọ, àwọn pastors náà sọ mí lórúkọ. Ẹ má gbàgbé o, agboolé eléégún ni wọ́n bí mi sí nísàlẹ̀ Èkó. Ọ̀tọ̀ ni wọ́n ti wò mí ní ìlú ẹlẹ́bọ. Àwọn ẹlẹ́bọ náà wá, wọ́n sọ mí lórúkọ. Kábíyèsí Ọlọ́run. Wọ́n wò pé ẹ já darúkọ bò títí jọ àkúmọ̀ pé títí ọ̀la ó ń lọ. Ọ̀la pé, ìjọ́ kejì pé, ìjọ́ kẹta, ìjọ́ kẹrin, ìjọ́ karùn-ún, ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin, ọdún karùn-ún. Mo dúpẹ́ fún Elédùmarè pé lójú ìyá mi mo ṣe 50, mo tún ṣe ìtọ́jú 50 lọ.
I am here today. I plan her birthday láti ṣe massive birthday fún. Mo yẹn sọ fún yín pé tó bá ní ìyá láyé, tọ́jú ìyá ẹ̀. Má sọ pé ó dìgbà tí n bá ní ₦10,000 kí n tó fún ìyá mi lówó oúnjẹ. Tó bá ní ₦1 lọ́wọ́, make sure wípé o ṣe ní time yẹn. Tó bá ṣe pé nígbà tí mo ní change díẹ̀ lọ́wọ́ láti kọ́ ilé fún ìyá mi, tó bá yẹ pé mi ò kọ́ ilé yẹn ni, pé tó máa wò pé, ah, mo fẹ́ kọ́ mansion tó máa fẹ́ ẹ fún, bó ṣe máa kú ní tí mi ní kọ́lé fún. Mo dúpẹ́ fún Elédùmarè pé gbogbo ẹ̀yin tẹ́ ń wojú ọmọ Ọlọ́run fọmọ, lágbára Ọlọ́run ẹ máa bí ọmọ tiyín, ọmọ yín máa dúró sí yín, ọmọ yín máa lè ṣe fún yín. Ẹ ní jìyà lásán, ẹ máa jèrè ọmọ. Gbogbo ẹni tó ti bí ọmọ náà tọmọ wa ò kú, a máa jèrè ọmọ. You know why I am here today to tell you this story? Ní gbogbo ohun tọ́mọ máa ń ṣe fún òbí, nǹkan ẹyọ kan ni mo regret pé mi ṣe fún ìyá mi. Mo dẹ̀ fẹ́ ṣe é, but mo regret pé mi ò ṣe é ní time tó yẹ kí n ṣe é. Oní mọ́tò nìkan ni mi ò rà fún ìyá mi kó tó jáde láyé. And my dream car for her, kábíyèsí Ọlọ́run, káà tí mo ní lọ́kàn pé mo fẹ́ rà fún, jeep ni. And I want to give her as a surprise. I want to give her the jeep as a surprise for her birthday. Àná ni birthday ìyá mi. So I regret I did not send the car before she left. That is the only regret I have. Pé mi ò send the jeep náà. I plan to go to Nigeria to celebrate her birthday with her and give her the car, the jeep. Please, tó bá ní ìyá láyé, má ever, even don't plan to give her surprise, because though mo dúpẹ́ fọ́lọ́run pé I am able to do everything for her. You know, my ìyá mi, the last time, a week kó tó di pé ó kú, she drove in a tear leather car ni o. So if lára iṣẹ́ ọwọ́ ẹ̀ tó bá lè máa fi tear nylon, mọ́tò tí nylon ṣì wà lára ẹ̀ tuntun, the last mọ́tò tí ìyá mi wọ̀ kó tó di pé wá wọ mọ́tò, kó tó wá di pé wá wọ ambulance, mọ́tò pẹ̀lú nylon lára ni. I will still post it. She was even reading paper and mo fi ṣe ẹ̀yẹ. I don't know pọ́lọ́jọ́ ti dé. She was reading paper. I was like, èmi náà fẹ́ ra mọ́tò ńlá fún un. If someone can, please don't wait. Please don't wait. Don't ever wait to take care of your mother. Don't ever, never, don't ever wait to take care of your mother.
Don't wait. Don't wait to take care of her. Ìyá, they are precious. They are everything. Ìjọ́ tí ìyá mi máa kú, I was with her on phone. See, don't say, yeah, ìyá mi, àṣìjọ ń sọ̀rọ̀ kò sí. Don't say that. I was with my mother on phone. I make video call with her. I spoke with my mother till 6 o'clock ní alẹ́, àbí alẹ́ 6 o'clock. Then my sister called me 7 o'clock that she left. No accident. Just brief sickness. And only sickness ó máa ṣe ọdẹ pé wàá rò pé, you know, I said at a week out, a week before our demise, ọmọ ẹ̀ kan ó sì lọ. Thank God, ìyá mi gbádùn títí tó fi kú ni. Wọ́n sì lọ fi mọ́tò káàkiri tó ti ń ka pépà tí mo fi ń ṣe yẹ̀yẹ́ pé ó ṣe ń ka pépà. Ìyá mi ò lo glasses gbogbo ọdún tó lò láyé, kò sí kankan, even none of her tooth, eyín ẹ̀ kankan ò yọ. Ohun ẹ̀ gbé síbẹ̀ kékèké. All she will be saying ni pé tásìkò bá ti tó, she is a con Christian. Mo fẹ́ lọ anytime tó bá fẹ́ lọ, òun fẹ́ lọ pẹ̀lú Jésù. But because ìyá mi ò kí ń, thank you for you ẹ̀yẹ́ tẹ̀lé pé may her soul rest in peace. Thank you. People saying sorry, thank you, mo appreciate yín, ẹ ṣé gan. Ìyá mi kò kí ń ṣe. Let me quickly tell you a funny part about my mother. A funny part. Nígbà tí wọ́n dé account màmá mi, bank account màmá mi, wọ́n ní kò sí ₦1 níbẹ̀. Wọ́n ní kò sí kọ́bọ̀ ní account màmá mi. Ẹni tó jẹ́ bíi ẹ̀gbọ́n fún mi, inú bí wọn pé ah, kò ní sí owó l'account màmá mi kẹ̀. Èmi ni mo mọ iye tí mò ń fún màmá mi lówó oúnjẹ lóṣooṣù. We are many. Gbogbo ọmọ tí ìyá mi bí la máa ń fún ìyá mi ní owó oúnjẹ lóṣooṣù, àti ọmọ àfi abẹ́ bí àti ọmọ àfi ẹnu bí, gbogbo wa la máa ń fún màmá mi ní owó oúnjẹ ní oṣooṣù. A máa ń ṣe competition lórí ìyá mi ni o. A máa ń ṣe kí ni? Competition lórí ìyá mi ni. Kódà àwọn ọmọ ọmọ, grandchildren, wọ́n fún lówó oúnjẹ. But how come tí wọ́n dé account màmá mi tí wọn ò bá owó níbẹ̀? It's up. Bọ̀dá mi, ah, sister mi náà, àwọn tó jẹ́ bí àwọn bí ẹ̀gbọ́n fún mi, ah, màmá mi, kí ló dé tí kò sówó l'account wọn? Ẹ̀wọ̀n àwọn alákọ̀wé. But èmi mọ̀ wípé tí ò bá sówó lọ́wọ́ account màmá mi, èèyàn kankan ò jí owó ẹ̀. Not until when somebody came out and said, èmi jẹ màmá ní ₦200,000 o. In this hard economy, in this hardship of Nigeria, somebody came out and said, èmi jẹ màmá ní ₦200,000 o. Mo ní wọ́n ń jẹ́wọ́ bọ̀. Another person came out and said, èmi jẹ màmá ní ₦80,000 o. Èmi jẹ màmá ní ₦50,000 o. Èmi jẹ màmá ní ₦20,000 o. Someone was owing my mother 410 naira, 410,000, and he brought ₦20,000 the day my mother left. He said, ah, owó tèmi jẹ màmá ₦410,000 ni, but 20,000 tí mo sì lágbára ni. Then my sisters called me wípé bàbá alágbájá sọ pé àwọn jẹ màmá ní 410,000.
Wípé ṣùgbọ́n wọ́n mú ₦20,000 wá. And I said, no, he was the first person that came out. No, ṣé òun náà kọ́kọ́ sọ̀rọ̀ àbó ní 200,000? And I said, àti 410,000 àti 20,000, ayọ̀ǹdẹ̀ fún yín. Àti 410 àti ₦20,000, ayọ̀ǹdẹ̀ fún yín, máa mú lọ. And he was crying. Ah, mo sọ fún màmá, màmá ní kí n mọ sọ ní 10,000 lóṣooṣù. Imagine an old woman kọ́ máa sọ ní 10,000 lóṣooṣù. And I told him, màmí ò fẹ́ gbà lọ́wọ́ yín ni. Gbogbo àwọn tó jẹ màmá mi lówó wọn pátá náà wá ń yọjú, because we said, ẹni tó kọ́kọ́ mú owó wá wípé àfẹ́ màmá mi ò fẹ́ gbà lọ́wọ́ yín. Èèyàn tó yẹ ní 410,000 tó wá ní kó máa san ní 10,000 lóṣooṣù, ṣùgbọ́n pé kò fẹ́ gbowó yẹn lọ́wọ́ ẹ̀ ni. Ó wá kú, kí làwọn wá fẹ́ gbà fún? Ẹ máa mú lọ sà. Then the man was crying. Àwọn èèyàn, kí ló dé, kí ló dé, kí ló dé? Owó tí àwọn jẹ màmá, àwọn ọmọ màmá ní káwọn máa mú lọ. Then everybody is coming out. Èmi náà jẹ màmá lówó, èmi náà jẹ màmá lówó, èmi náà jẹ màmá lówó. Definitely, gbogbo tá à ń send sí màmá mi, tó bá ti ń bounce sínú account ẹ̀ báyìí, ó ti mẹ́ni tó ní problem ládùúgbò ẹ̀ tó fẹ́ fi solve. She is such a sweet soul, a good mother. Ṣí lè kan kò sí l'account màmá mi. And did you know someone was crying? Àgbàlagbà ni. Wọ́n bẹ̀ títí kó dákẹ́. And he said, "Ah, mọ̀mọ́ sì sọ pé àwọn ò yá mi ní 50,000 o." Tá a bá kú, gbogbo ẹni tó ń sunkún, wọ́n ní reason. Mọ̀mọ́ sì sọ pé òun ò yá mi ní 50,000 o. Mọ̀mọ́ lòun ò yá mi ní 50,000 o. On behalf of mama, a ti yá ní 50,000 yẹn, even though afúnni àníyá. I am not telling you this because my mother did it. I am telling you this to take good care of your mother. Mo lè dárúkọ gbogbo ibi tí màmá mi gbé fún yín. You go and ask about her and you will know that dídùn ní ìrántí olódodo. If you see me saying, ẹ̀yin ẹ drop your account number o, ara àwọn tó bí mi ni mo ti gbà. My mother lived in Ìjọra Badia tẹ́lẹ̀ before kó tó di pé wọ́n kó lọ sí kékeré tọ́lọ́run ṣe fún wa, pé kékeré tọ́lọ́run ní ká lè ṣe yàrá kékeré kan tọ́lọ́run ní ká kan lè káwa náà kàn lè kẹ́kọ̀ọ́ kíní báyìí pé ìyá mi gba eléyìí kan máa fi eléyìí ṣàjìjà ara náà kọ́kọ́ máa manage inú eléyìí ká tó lè kọ́ yẹn fún. Tí ìyá mi bá ṣe ọbẹ̀, an old woman tó bá ṣe ọbẹ̀, ìyá mi ò kí n fi pot kékeré ṣe ọbẹ̀ o, pot ńlá ló máa fi ń ṣe ọbẹ̀. Tí n bá gbé mọ́tò pure water mi kọjá, tí n bá màmí mò ń bọ̀ wá jẹun o, kí n tó lọ ta pure water, kí n tó dé, bóyá tí n bá rí ẹran méjì fi jẹun, mo tètè dé ni. Many boys, many, many people, when mama is cooking here, tí màmí bá ń ṣe ọbẹ̀ níbí bíi, wàá máa gbọ́ far away, because everything tó máa lò ó máa wà organic. Màmá mi ò kí ń jẹ, kò kí ń jẹ ata ẹ̀ṣà. Àmọ̀kẹ́, thank you, my love. Màmá mi ò kí ń jẹ ata ẹ̀ṣà.
Ojúlówó ata ló máa ń jẹ. And many times, even till her death, ọwọ́ ló máa fi ń lọta. Many times. Àwọn tí wọ́n jẹ́ Ìlàjẹ, tí wọ́n jẹ́ ọmọ Ìkálẹ̀, even àwọn ọmọ Ìgbò, wọ́n mọ kọ̀kọ̀ jẹ kọ̀kọ̀. Èmi ò kí ń jẹ o, because mi ò like bóyá máa ń ṣẹ̀ṣẹ̀ báyìí yẹn, mi ò kí ń jẹ. Wọ́n mọ kọ̀kọ̀ jẹ. Kọ̀kọ̀ kọ̀kọ̀ mi ò kí ni màmá mi máa ń dáṣà kínní yẹn? Ó máa ná tán, ó máa ná tán tọ̀tọ̀ sínú ẹ̀gúsí. Ó ti ná tán tọ̀tọ̀ sínú ẹ̀gúsí. Even àwọn ọmọ Ìgbò, wọ́n mọ kọ̀kọ̀ jẹ. Wọ́n mọ èkuru, ìṣápá, ìlàsà, ẹ̀kù. Oúnjẹ rírà jẹ ò ṣe mọ́ mi lára because my mother always cook. Mo sọ pé bàbá mi cheat me. This is the grand birthday tí mo fẹ́ ṣe fún. Maybe because bàbá mi miss ẹ̀ ló ṣe allow ẹ̀ kó wá ṣe birthday lọ́dọ̀ òun. Please, gbogbo ẹnikẹ́ni, ẹ jọ̀ọ́, torí tọ́ Ọlọ́run ọba, mo fọ́ Ọlọ́run ọba bẹ̀ yín lórí show yìí. Oh. Ẹ jọ̀ọ́, mo ń wo pé ẹ dà pé àwọn kan tún bára wọn fà àwọn kan. Please, ẹ mo fọ́ Ọlọ́run ọba bẹ̀ yín, please. How old is grandma? Ah, you want to know how old is grandma? Okay. Ah, ẹ jọ̀ọ́, tó lọ, ẹ má fà, ẹ má jà. Mo fọ́ Ọlọ́run ọba bẹ̀ yín, mo fọ́ Ọlọ́run ọba bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ má fa nǹkan kan, ẹ má fa nǹkan kan. Ẹni tó bẹ̀ pé how is grandma, ó ṣeun. Tá bá fẹ́ ṣe òkú grandma, because my mother has been buried, Christian ní lóòótọ́ bẹ̀ tó sọ pé òun ò gbọ́dọ̀ sínú àìsí tó máa ti kú. So àmà tá bá fẹ́ ṣòkú, you will see her obituary and you will know how old she is before she left. Ìyá mi is a good mother. She never, I don't know how to tell her RIP because I never believed she left. Even till now, àtẹni tó jẹ́ Jẹ̀bú, àtẹni tó jẹ́ Ẹ̀gbá, àtẹni tó jẹ́ Kwara, àtẹni tó jẹ́ Èkó, àtẹni tó jẹ́ Ìgbò, àtẹni tó jẹ́ Kémbérí. Thank you, God bless you. Gbogbo wọn náà máa ń jẹ ọbẹ̀ màmá mi. Ìyá ọlọ́mọ yọyọ ni, ọlọ́mọ wẹ́wẹ́ ni, èèyàn pàtàkì ni. She is a good mother. Ìwọ tó bá ti ní ìyá láyé, tọ́jú ìyá ẹ̀. Lórí story tèmi, it's a very long story, a very, very long story that if there is a way I can make it a movie, bí wọ́n ṣe bí mi, I will make it a movie. And do you know there are many things I don't do? Let me quickly, thank you, thank you. When I was in school, if you know those people that attended Ago Ijaye Methodist School in 70s, àwọn tí wọ́n lọ sí Àgọ́ Ìjàyè Methodist School ní 70s, ask them about me. Many of them, many of my classmates always come on my show. You know why I love this woman? I am a different child. That mo máa sọ fún màmá mi pé, "Màmí, ẹ mo dẹ̀ fẹ́ sick tó bá dọ̀tún la o." Ó ti rí ọmọ bẹ́ẹ̀ rí. Even in school, I will tell my teacher, "Èmi ò máa ní wá school níjọba yìí o." Tó bá dá aládò, kí ló dé? Aládò tún ti bẹ̀rẹ̀, because I have one àdó. Sometimes I go to school that àdó. Sometimes they, abracadabra. "Aládò, kí ló dé? Èmi ò máa fẹ́ wá sí school lọ́túnla o, torí mo fẹ́ sick o." Have you heard about that? I am saying this on live show.
My principal, mo ní principal, my kí la máa ń pa àwọn primary school náà, kí la máa ń pa àwọn ya headmaster, Mr. Fabunmi. I don't know bí wọ́n ṣì wà ń sìn. My headmistress, Mrs. Ọlálẹ́yẹ. Èmi máa sọ fún màmá mi pé mo fẹ́ sick ní next week àbí mo fẹ́ sick lọ́túnla. And if I will wake up, mo máa dìde pẹ̀lú ara gbígbóná ni o. Ṣé o ti bá wọn bí ọmọ bẹ́ẹ̀? Mo máa dìde pẹ̀lú ara gbígbóná. Ìjọ tí mo dá yẹn pé mo fẹ́ sick kò ní yẹ̀. Kò ní yẹ̀. And if you know people at Ereko, Oke-Arin Wella, I don't want to go there. You will see, mo máa ń kiri ọjà. I will force, bí ìyá mi ṣe lówó tó, mo máa sọ fún pé mo fẹ́ kiri. Wọ́n máa gbé tray, tray, wọ́n máa kójà sínú ẹ̀ fún mi. Wọ́n máa sọ̀gbànú mọ́ mi nídìí. Mo máa gbọ́jà sọ́wọ́. Àwọn tó kù náà máa gbọ́jà fún àwọn ọmọ wọn. Ṣùgbọ́n fẹ́ gbọ́, ọmọ ẹ̀ta ló máa ń tà kẹranko tó kù kó tó tà. Even when I was young, if you ask about Ìyá Ayélàgbé ní Òkè Àárín, they will tell you, oh her. Many of them don't even know. Even somebody sent me a text message and said, ṣé wọ́n ní ọmọ ìyá alágbájá alágbájá alágbájá? I'm like, kí ló ṣẹlẹ̀? Ah! Ọmọ ti dàgbà. Ah! Yes. Because you don't compete with me. Èmi máa kọ́kọ́ lọ ta tèmi tán, k'anybody tó ta tiẹ̀ ni. Mo gbọ́dọ̀ ta tèmi náà ni. Má ṣe. Please, whenever you want me to show you the mark in my body, I have many marks, so tán fún mi when I was doing alalaja. You see this one? Na mark yo. I will say I want to make a movie about my this mark. I will tell you how they give me. And this one, when I was doing, if anybody is telling you pé there is nothing like ọmọ ẹlẹ́gbẹ́, tell them they are lying. That's why sometimes I believe pé téèyàn bá kú, ṣé ìdájọ́ wà ṣá? But why tí mo wá gbé gbogbo àpá tí wọ́n fún mi, why tí mo wá gbé padà wá? Kí ni yẹn máa, I don't know if there's ìdájọ́ or there's no ìdájọ́, I don't know, and I don't want to confuse you about that. But sometimes mo máa wò pé ah, bẹ́ẹ̀ ti gbà yẹn tí mò ń lọ, tí mò ń bọ̀, tí mò ń lọ, tí mò ń bọ̀, ibo no. Ibo ni mo máa ń lọ? Even Governor Jakande, ex-governor of his blessed memory, bàbá yẹn like mi gan. What about my father? Ah, Ọlá Àjàlá, àwọn ọkùnrin tí ń jà fún, wọ́n ti ń jà fún ọkùnrin. My father. You know, I'm talking about my mother now because she just late. When both of them were alive, I love my father more than my mother. Tó dẹ̀ wà obvious tí everybody mọ̀ wípé mo nífẹ̀ẹ́ bàbá mi gan. Because bàbá mi, wọ́n máa ń pè ní Alhaji no nonsense. But he will never allow anybody to touch me. My father have three wives. Ìyàwó mẹ́ta ni bàbá mi fẹ́. Gbogbo àwọn ìyàwó bàbá mi pátápátá, they love me. Kò sí yàrá ìtẹ́mi ò kí ń sùn nínú wọn. As bí màmá mi, mo ti sọ̀tàn kan fún yín rí tẹ́ ẹ̀ mọ̀, bí ẹ ti gbàgbé. Bí màmá mi ṣe dáa tó, kò kí ń fọwọ́ yẹpẹrẹ mú mi o. Maybe because bàtó ti bí mi tí mo ti dúró, tó ti wá bí àwọn ọmọ mi. No, I think even before, ìyá mi jẹ́ tó wà discipline. Ìyáálé màmá mi, first wife bàbá mi. Màmá mi àgbà. Àbápọ̀ wọn ní màmá mi àgbà, Ọlọ́run bá mi pa gbogbo wọn pọ̀ kẹ́. Màmá mi àgbà, mo like máa sùn sí yàrá wọn ju yàrá màmá mi lọ. Tí bá sùn sí yàrá màmá mi àgbà, that's my father's first wife.
Tó bá jí làárọ̀, ò ní ìdá ti gbálẹ̀. Tí màmí àgbà bá ti jí yín báyìí, ó yẹ dìde, ẹ lọ lè wẹ̀, ẹ lọ lè wẹ̀. O ò ní ìdá ti gbálẹ̀, ò ní ìdá ti fa abọ́, ò ní ìdá ti ṣe anything. Màmí àgbà ló máa ṣe. Màmí àgbà ready àti wẹ̀ fún wa. Màmí àgbà tó bá jí lóru, tó bá tọ̀, rice ni wọ́n, oúnjẹ sísè ni wọ́n ń tà. Tó bá jí lóru, tó bá tọ̀, màmí àgbà máa bí ẹ pé ebi ń pa ọ́, ebi ń pa ọ́. Kó tó béèrè lẹ́lẹ́kẹta, ó ti já búrẹ́dì fún wa. Wọn wá bá wa bu ata sáàrin búrẹ́dì yẹn lóru torí pé o jí tọ̀. Màmí àgbà lè fi pọ̀nmọ́ sínú búrẹ́dì fún ẹ torí pé o jí tọ̀ pé kò jẹ. Yàyé là gbé. Ah. Ah. Ṣàngó Olúkòso. Tó bá sùn lálẹ́, tó o bá jẹun sùn, tó bá jí lóru, kì í pé o jí tọ̀ o, tó bá sọ fún màmí pé ó ní sọ délẹ̀, a ní tí má fi ẹ̀kúlé ọwọ́ sán ẹ nígbàánu dókítà kan sùn. Ṣé mo ń tọmọ kọ́kọ́ sùn sùn kíá? Wọn ò bí ẹ̀dá, wàá sùn ni. Wọn ò bí ẹ kú, ò ní sùn kẹta ló bí ẹ, wàá sùn ni. Ọ̀dọ̀ màámi, o ò lè jí kó má gbálẹ̀ o, wọn ò bí bàbá ẹ̀dá. O ò lè jí kó má fà bọ́ o. Tá bá ti ṣàdúrà tán báyìí, ó lọ fà bọ́ ni. Màámi àgbà tí a bá kírun, bàbá mi bá ti sọ pé ẹ̀yin ọmọ iṣẹ́ ti lọ kírun o, tá bá sásáré bẹ́ẹ̀dì màámi àgbà, màámi àgbà máa cover wa wípé ah, wọ́n ti lọ mọ́ṣáláṣí. May God bless, may Elédùmarè bless our soul also. Wọ́n ti lọ mọ́ṣáláṣí. Àwọn alábẹ́ bẹ́ẹ̀dì, à ń jẹ rice, a máa ń jẹun lọ́dọ̀ màmí àgbà láì fọnu. Ó máa bó oúnjẹ fún wa pé ká lọ jẹ lábẹ́ bẹ́ẹ̀dì. My mother was a Christian, and Christian, ó ṣe Christian tó fi kú ni, bẹ́ẹ̀ tí wọ́n bí wa dá lọ́dọ̀ màámi, ìyá tó bí mi gangan gangan, kò má kírun ó tó bẹ́ẹ̀. Bàbá mi bá ti ní àwọn ọmọ yìí dà, á ní wọ́n wà bí wọn ìlọ mọ́ṣáláṣí o. You know how tough she is. Á ní wọ́n wà bí wọn ìlọ mọ́ṣáláṣí o. But my màámi àgbà will defend us. Bàbá mi is a popular man also. Wọ́n máa ń pè ní Alhaji no nonsense, Alhaji oní taxi. Wọ́n mọ̀ dáadáa ní Ìdúmọ̀tà. Àwọn àgbà, àwọn ọmọ tí máa ẹ ti mọ àwọn tó máa. My father was like Tọ́dún Adé Adékọ́lá bá ń act, tó bá ń act action movie. Mo máa rí bàbá mi lára ẹ̀. Bàbá mi ga, ó dúdú, ó dẹ̀ fine. So mo máa rí bàbá mi lára Ọdúnládé tó bá act movie, àbí lára Ògògó, let me say Ògògó tó bá act movie. My father, Mr. No Nonsense, but ẹ̀ẹ̀kan àbẹ́ẹ̀ méjì bàbá mi ló fọwọ́ kàn mí. So I love so àmì ẹ̀ta tí máa rí àwọn sìn. I love my father than my mother. So I love him so much. He's a nice man. He's a nice man to me. You know, ẹni tí ó bá kí ń nà ọmọ, it's nice. But màmá mi kó tó sọ̀rọ̀ délẹ̀ báyìí, ẹ̀ǹkùlé ọwọ́ ló máa ń pè bíbí yìí o. Ẹ̀ǹkùlé ọwọ́. Bàbá mi ti máa yín ẹ lẹ́nu. So I'm just telling you now, I think I am talking, speaking out. Please, if you have anything, please speak out. Speaking out make me happy now. Tàbá tí wọ́n bá lọ sí party, tí wọ́n bá lọ party bẹ́ẹ̀, ọkọ wọn ló máa ń gbé wọn lọ ní bàbá mi. Bàbá mi, owó mọ́tò ni wọ́n ń ṣe, olówó mọ́tò ni wọ́n. Tó máa lọ party, tó bá dé, tó bá bi màmá mi pé, "Màámi, kí lẹ mú bọ̀? Màámi, kí lẹ mú bọ̀ láti party?" Á nígbà tí mò ń lọ, kí ló fún mi? Kó tó máa sọ fún ìgbà tí mò ń lọ, kí ló fún mi? Bet màámi àgbà, ah, ayé ìgbà tó máa ń fi kọ́ọ̀pù oníke tó máa ń nídèérí ṣe party ni. Màámi àgbà máa lọ sí party, wọ́n máa da minerals sínú kọ́ọ̀pù wálé fún wa. Ta ló dájú náà méjì náà? I don't even, mi ìmẹ́ tó dájú náà méjì, mi ìmẹ́ tó dájú náà méjì, because màámi àgbà máa gbé mi, even though bàbá wa ní owó tó lè fi ra minerals sílé, tẹlifíṣàn nígbà yẹn nílé wa lọ́tọ̀, Akíjùfẹ́ la gbé. Tó bá fẹ́, tó bá ń ṣe eré àrélù, Everybody, ilé wa náà ti máa wá wo tẹlifíṣàn. Ilé wa wọ́n ti máa wo tẹlifíṣàn gbà yẹn. Tẹlifíṣàn oní pákó ńláńlá, oní box yẹn. Kò tó rí tẹlifíṣàn mi, wàá dé sawdust. Kò tó rí tẹlifíṣàn mi, ó máa dé sawdust. Kò tó rí sawdust náà bẹ̀rẹ̀ máa pè ní sawdust nígbà yẹn. Kò tó rí tẹlifíṣàn mi. Mami àgbà wí kọ́ tá ló dájú náà méjì náà, please judge. Àwọn wọn á ti ríra wọn nísìnyí. Tó bá pẹ́ data wà lọ́rùn tó máa wo fídíò yìí, àwọn náà máa rẹ́rìn pé ta ló dájú náà àwọn méjì. Mami àgbà will come back with ẹran díndín. She goes to party. Táwọn ọ̀rọ̀ party tó bá dé, àkínfẹ́ dó ní yàrá màámi o, àfi tó bá ń pariwo, ọ̀rọ̀ ni wọ́n fà bọ́ ni. Ṣé àbọ̀ tí mo ní kàn fọ́ ni? Kí ló dé tó gbé kíní síbí? But màmí àgbà, wọn bá dé, kẹgbẹ́ pò sáàrin inú ilé. Màmí àgbà will not say anything o. All she is after ni pé ẹ̀yà òde tá a lọ, ẹran tá a mú bọ̀ ni. Màmí àgbà máa jẹ ẹran lé wa lọ́wọ́ báyìí. Ọmọ fún wa ní mínírààsì. Ìyá ayé làgbé ló dájú, ìyá ayé làgbé onígbà tí ló dájú. Ẹ̀ẹ́dá ìyá ayé làgbé any small thing báyìí kùlé ọwọ́ ni. Màmí ò tiẹ̀ ìyá àwọn ìyá lè màmí mi lè sọ o bẹ́ẹ̀ gbà tí mi ò tí ì gbọ́njú o, ṣùgbọ́n kò sí mi ìrí tó nà mí rí, mi ìrí tó nà tí bá ṣẹ̀ gan, mò ń sá lọ sọ́dọ̀ ìyá lè màmí nìyẹn, mò ń lọ sùn síbẹ̀ nìyẹn, mò ń lọ sùn màmí. Kò dẹ̀ sáyé tó ń gbé ọmọ, kò sáyé gbọ́mọ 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 ò sí, kò sáyé gbọ́mọ gbọ́mọ. Màmí àgbà bọ̀mọ̀ jẹ́ ẹ̀ ọbọ̀mọ̀ jẹ́ kọ̀ wọ́n. Màmí àgbà ọbẹ̀ wọn máa ń dùn, rice náà máa ń sè, epo máa pọ̀ lórí ẹ̀, rice náà máa ń tà, epo máa pọ̀ lórí ẹ̀ tá máa jẹ. Okay, I got both experience for them. And baba mi is a very nice man, a tough man. Ìyàwó mẹ́ta ló ní, ṣùgbọ́n he dare not come for work. Mo fọlọ́run bá búra, mi ò tí ì rí màmá mi àtàwọn orogún ẹ̀bí tí wọ́n ti ń búra wọn rí. Tó ti dúró búra wọn pé ẹ kinní kan, wọ́n wá ní kinní kan àti kinní kan ń jà. Ojú náà kọ́ lè wùrà máa ń wúrun o. Bàbá mi, ojú náà kọ́ lè wùrà máa ń wúrun. Ẹ nífẹ̀ẹ́ yàwé, ẹ nífẹ̀ẹ́ ṣe pàlàpàlà níwájú ẹ̀. So I thank God, may all their souls rest in perfect peace. And tó dẹ̀ ṣì wà láyé nínú wọn náà, k'Ọlọ́run jẹ́ kí, because we still have màmí Midu, màmí Midu, ṣe pé mi ìdárúkọ tiwọn, because màmí Midu is a very, ìyẹn ẹlẹ́rìí ẹ̀yẹ ni, bóyá rẹ̀ ni mo ti mú ẹ̀rín, I don't know. Ìyá ẹ̀hún second wife, ìyá màmí Midu, kàní màmí Midu, ìyẹn gbogbo tẹ bá ṣe, ìyá àbèjì àwọn ajá máa tẹ́wọ́ ni, anything ẹ̀rín ní tiwọn, àwọn ò lápọn. I don't think I have much experience with her, even her children, they don't, because òun ò kò lápọn, kò bẹ́ẹ̀ ló ẹ fẹ́ jẹun, àbò oúnjẹ fún yín ni, bẹ́ẹ̀ fẹ́ ṣe kinní kan, òun ò lẹ́mìí wàhálà. Ṣùgbọ́n àwọn méjì tí mo lè sọ experience mi pẹ̀lú wọn náà ni màmí àgbà àti ìyá Ayélàgbé. They are tough o, tough in amala. Màmí àgbà, ah God, may their soul rest in peace. Please, ìwọ tó bá ní ìyá láyé, take a very very good care of ìyá ẹ̀. Even your father, take a very good care of them. The only regret, I repeat, I have with my mother ni wípé yesterday was her birthday. I have a big plan to, I would have been in Nigeria. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, Nigeria ló yẹ kí n wà. I have a big plan to celebrate her birthday for her in polygamy is sweet. Ẹ lọ tẹ́rí sí, ẹ lọ fi ra yín wé bàbá mi, kẹ lọ tẹ́rí sí, ẹ mọ tó jẹ tẹ́lẹ̀ ẹkùn kó tó kàn tó ìyàwó mẹ́ta. Lọ tẹ́rí sí o, polygamous is sweet. Ṣé àwọn tó wà nísìn ìgò náà máa fi fọ́ orí yín? Ẹ lọ tẹ́rí sí, ẹ mọ̀ kan tó jẹ tẹ́lẹ̀ ẹkùn tó fi kàn tó ìyàwó mẹ́ta. So let me, ẹ jẹ́ kí n fi wẹ̀yẹn sílẹ̀. So the only regrets I have nípa ìyá mi ni wípé I was unable to fulfill, báwo mo ṣe máa sọ wípé mi ò gbé mọ́tò ẹ̀ fún kó tó di pé ó jáde láyé. Ó dùn mí gan-an, ó dùn mí.
Will have come to that and say, "Hey, hey, ah, I did everything tí ọmọ máa ń ṣe fún ìyá." I will have come today and say that. But unfortunately, I am unable to say that yo. Because mo fẹ́ fi mọ́tò ẹ̀ ṣe bẹ́ẹ̀, mo fẹ́ fi ṣe surprise fún. Mo fẹ́ fi bẹ́ẹ̀ mọ́tò ẹ̀. Mo fẹ́ fi mọ́tò ẹ̀ ṣe surprise fún birthday ẹ̀. But unfortunately, please don't wait. Don't wait, yo. Because now every day I cry, cry, cry. I regret, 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 regret that. Why? Why? Why do I have to delay it? Pé mo fẹ́ fi ṣe surprise. Why? An hour tó máa fi kú, we were talking. And she was like, "Ah, tí mo bá ti lọ o, ẹ má gbé mi sínú mọ́ṣúárì o, kíní kan o, àmọ́ gbọ́dọ̀ ń lọ." You know, nǹkan tí mo ṣe ka ọ̀rọ̀ yẹn kún. Because even àwọn tó máa ti ń fi Bible, wọ́n ti máa Bible máa ti wà ní ọkàn wọn wípé everything they will do in this life ni pé ṣáàkíńjà ti ṣe dáadáa, tí mo ṣe dáadáa báyìí, àpàdé lẹ́sẹ̀ Jésù. My mother, wọ́n ti fi Bible láti kékeré, Bible ni wọ́n fi kọ́. So she believe pé tó máa ti ṣe dáadáa láyé, òun ò ní bẹ̀rù ikú. Ẹ̀rù ikú kò bá mi mọ́. Jésù wípé òun lọ́nà òtítọ́. Jésù wípé òun lọ́nà òtítọ́. Lọ́dọ̀ rẹ ni mo gbà wọlé bàbá. Mi ìrántí ọ̀rọ̀ yẹn tó máa ń kọ pé ẹ̀rù ikú kò bá mi mọ́. So all she believe ni pé tóun bá kú, ẹ̀rù kú ò bá òun. So she has been saying, tóun bá kú, ẹ má gbé òun sí mọ́ṣúárì o. Tóun bá, she has been saying this for the past 20 years. For past 20 years. So, ah, kakún. Because this is the same thing her mother did. Mami, grandma, àwọn ìyá ìyá mi, ó ti rán aṣọ tá a máa fi sin. Tóun bá kú o, aṣọ yìí ni kẹ́ ẹ wọ̀, kẹ́ fi sin òun. Aṣọ yìí ni kẹ́ ẹ wọ̀, kẹ́ fi sin òun o, tóun bá ti kú o. Aṣọ yẹn, aṣọ kìí tí ìyá ìyá mi rà fún gbogbo wa pátá pé ká fi sin òun. A padà fi ṣe ọ̀já ni fáwọn ọmọ. A padà fi ṣe ìyá òkú. Before she left, I think she was 100. And eyín ẹ̀ kankan ò yọ. The same way téyìn ìyá mi náà ò yọ. Kó lọ jẹ́ kémi náà dàgbà o. Àwa tá a dẹ̀ ti jẹ tòmátò. Ọlọ́run má jẹ́ kéyìn wá má lọ fò yọ o. They are smart people. Ah, mo dúpẹ́ fọ́lọ́run ṣàbẹ̀. Please, please, I am begging. I don't know what to say than to beg you, to plead with you. Please take good care of your mother and your father, your parents. Take, because I took good care of my father before he left. Before he left, yo. Bàbá mi, ah, because ó ní mo jọ, ó pé mo dàbí ọkùnrin. Bàbá mi ni mo jọ. So mo tọ́jú àwọn òbí méjì, Ọlọ́run bá mi ṣe pé mo tọ́jú wọn, even though mi ò tọ́jú wọn tó bó ṣe wù mí, but Ọlọ́run bá mi ṣe pé mo tọ́jú wọn. Ọlọ́run bá mi ṣe pé mo tọ́jú wọn. Please, mo fọlọ́run bá bẹ̀ yín. If you have ìyá or you have bàbá, please, I am wo, I'm on my knee. Mo kúnlẹ̀, mo bẹ̀ ẹ́, tọ́jú wọn. Má dúró dìgbà tó bá lówó. Tó bá ní 1,000, yọ 200 àbí 300 níbẹ̀ kó lọ fún wọn. Má dúró pé, ah, mo fẹ́ kọ́ mansion fún màámi, kó máa wá fowó yẹn dá àjọ. Wọ́n lè kú at any time. If anybody is telling me bí abi bàtà bọ́ sínú ọdún yìí pé, ah, ayé là gbé, ìyá ẹ̀ máa kú nínú ọdún yìí, mo máa jiyàn. Ó ní mo ń sọ fún yín yìí o. An hour sígbà tó máa kú, a wà lórí fóònù papọ̀. 1 hour sígbà tí ìyá mi máa kú, a wà lórí fóònù papọ̀. Àjọ ń sọ̀rọ̀ tí mo fi ń ṣe yẹ̀yẹ́. Ó ní, à, wo, òun lọ sí mi tòun, òun dé bẹ́ẹ̀ máa mi ò fẹ́ rí end bad government protest ni, I don't know. Àwọn lọ sí mi, ah, òun kíni kan, kíni. Mami, wàhálà yín pọ̀ jàre, ẹ̀yin ò tiẹ̀ mọ̀, ẹ̀yin Kírísítẹ́nì, ẹ̀yin ìyá Kírísítẹ́nì yìí. Ẹ máa ìyá Kírísítẹ́nì pé ikú ò kí ń jọ wọ́n lójú. Òun lọ sí mi ni o, kíni kan. And that was after 6.
And the 2 minutes after 7, my phone rang. My sister. Kí ló dé? Màmí ti kú o. Ah, I was like, ṣé I'm playing? Even though she, an hour to that time when we were talking, then she said she was feeling some pain and ilẹ̀ ti ṣú, ẹ bá wa pé wọn náà lọ pé nọ́ọ̀sì kan wá, and she just call me. Báwo ni màmí ṣe ń ṣe? I was like, báwo ló ṣe ń ṣe? She, I don't understand you, àǹtí mi, mi mọ bí màmí ṣe ń ṣe o. So I was like, màmí tó bá mi sọ̀rọ̀ nísìn, then ó yẹ bá mi gbé, ẹ gbé wọn. If there is flight, I would have said, ó yẹ fly, ẹ lọ sí hospital, ẹ lọ, ẹ yẹ bá mi lọ ṣe kíní kan. And she said, ah, ẹnìkan ní kò lọ pe nọ́ọ̀sì níbì kan. Ah, màmí tó bá mi sọ̀rọ̀ nísìnyí, ó ti pé 30 minutes. Wọ́n pe nọ́ọ̀sì, nọ́ọ̀sì dé. Kí náà, kí lẹ nídìí? Nọ́ọ̀sì ní kò sí nǹkan kan, ẹ ní sùúrù jàre, kò sí nǹkan kan. Ẹ̀yin nọ́ọ̀sì, ẹ màmá kì í ṣe pé fún yẹn, ẹ̀yin dókítà o. And then I call because I have many uncles that are doctors, professors. Then I call professor. Professor, mo ń pe doctor, number wọn ò lọ. And professor call doctor. Doctor said, mo ti pè ẹ́, màámi bọ́lẹ̀ wà? Wọ́n ní àwọn wà ní ibi tí màá kọ́, ibi táwọn wà kò jìnnà síbi tí màámi wà. Pé wọ́n náà ti pe doctor, doctor sọ pé táwọn wà. Doctor yẹn jẹ́ bí ẹ̀gbọ́n mi náà ni. Wọ́n ní kí nọ́ọ̀sì kan máa tọ́jú wọn lọ. And wọ́n fún doctor and nurse, ẹ̀ ń ṣèyàn dáadáa o. Somebody was, I was suspecting, even maybe the doctor is, the nurse told my brother that mama is going, but ọmọ kókò yìí àti sọ fún yàn. I just called professor again. He did not pick his call. I called him again. Then he come and say, farabalẹ̀, Jésù ń gbàkóso, à ń gbàdúrà fún màmá lórúkọ Jésù. All this Jésù, Jésù. Daddy, daddy, ẹ̀ ń wò mí báyìí tẹ́lẹ̀ pé ẹ bá wà lórí ìjọ tó bá wálé ṣáà máa sọ̀rọ̀ because Jésù, Jésù, Jésù. When I said Jésù gbàkóso, I'm like, because we are just Jésù, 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 Jésù people. So until 2 minutes after 7, my sister just called me. Hello, hello, auntie mi, mami ti kú o. Ah, just like miracle. This is the woman I plan her birthday with her, and I'm like, ah, ìjọ yẹn báyìí wàá gbà ìyá mi, ah, wo ọwọ́ tó ṣẹ́gun sí máa jọbẹ̀. Please, abeg you, if you get money, take care of your mother. Even if you no get money, even if you no get, take care of your mother. Kó jẹ́ pé ₦1 ló wà lọ́wọ́ ẹ̀, take care of your mother. I am happy today. I can come on live and said my only regret and the only thing tí mi ò ṣe fún ìyá mi ni pé mi ò send the motor sí, because I just want to use that motor as surprise pé ẹ mama, jíìpù ẹ báyìí pé máa ṣe ni àmọ́ wa jíìpù ẹ lọ báyìí. Ọmọ àmọ́ ìyá ò dúró gba jíìpù o, ìyá ò dúró gba. It's okay, I'm fine and I will be fine. Thank God I have you, my fans, and I am able to speak out. Oh, I was treating my mother when she died and didn't tell any of my siblings. Ah! Ah! Ṣé nọ́ọ̀sì ni ẹ́? Alẹ́ yìí nọ́ọ̀sì yìí ẹ̀ dá, ṣé ẹ̀ ń gbọ́rọ̀? Èèyàn lòun tọ́jú ìyá òun lọ́wọ́ tó gbà tó kú, òun ò dẹ̀ sọ fáwọn siblings òun. Ṣé ẹ pé àwọn nọ́ọ̀sì yẹn pé wọ́n dá? Ọlọ́run ò dá. Nọ́ọ̀sì, dókítà, wọn ò dá. Jésù àgbàkóso náà sọ fún mi. Àṣé ìyá mi ti kẹ́rù sọkọ̀, ó dẹ̀ ti mọ̀ o. Àwọn nọ́ọ̀sì yóò dá o. Ó ti mọ̀ o. Ó ní Jésù, Jesus is in control. Ẹ̀yin oní Jésù tẹ́ bá ṣọ́ra yín lẹ́gbẹ̀ẹ́ mi. So that's how I lost my mother, my sweet mother, my good mother. Not just sweet mother to me, but sweet mothers to many people. Sweet mother to many people. You can imagine. Èèyàn tó ń gbowó oúnjẹ lọ́wọ́ almost Ọlọ́run mo yẹ ọmọ tí tó ń fún màmá mi lówó oúnjẹ. Even her grandchildren paying her. Màmá mi gba, màmá mi àti stop ẹ̀ kó má ṣiṣẹ́ mọ́ bóyá how many years? Bóyá 5 years ago. Because she still want to work. Ẹ lè ṣiṣẹ́ màmí. Ah, iṣẹ́ tó ti ṣe sẹ́yìn, ó máa jẹun tó máa fi kú ni. Ah, ó yá.
Ilé tó gbé gan, wọ́n tún yọ ṣọ́ọ̀bù síwájú ilé fún pé, "Màmí, ṣọ́ọ̀bù yìí a máa rajà síbẹ̀." We my brothers, my uncles dey deceive her. Ilé ẹ̀ ibi tó tún kú sí, kì í ṣọ̀dọ̀ mi ló padà kú sí. We do competition lórí màmí o. She's a good mother. Ah, ìyá táwọn èèyàn ń dùn ni pé màmá mi, ọ̀dọ̀ mi ní kẹ́ wá ní week, ọ̀dọ̀ mi ní kẹ́. She's a very good mother. Ayọ̀ ṣọ́ọ̀bù ká fi tàn pé ẹ fẹ́ tajà bí ẹ máa tajà nínú ṣọ́ọ̀bù yìí. Ìyá tó ń gbowó lọ́wọ́, tó ń gbowó oṣù lọ́wọ́ gbogbo wa, ó kú wọn dá account ẹ̀ ṣíṣì, kò sí l'account màmí ṣíṣì kọ́bọ̀. Ó ti fi gbogbo owó tọrọ tán. Ó ti ra sàárè ẹ̀ kalẹ̀ kó tó lọ. Ó ti ra everything ẹ̀ kalẹ̀ kó tó lọ. I don't know if there is judgment. Ọlọ́run ló mọjọ́ tó máa dá fún, Ọlọ́run nìkan, because gbogbo ẹ̀ṣẹ̀ kù tẹ́lẹ̀ jẹ́ màmá lówó, ayọ̀ǹda fún yín o. Tẹ́ bá ń wò mí, if you are my fan, if you are my fan, ó wà lára àwọn tó jẹ màmá mi lówó, even in Lagos State, ayọ̀ǹda fún gbogbo yín. Ayọ̀ǹda, ayọ̀ǹda, àgbà àgbowó padà, ayọ̀ǹda fún yín. Ẹ ṣeun. God bless you. Please take care of your mother. I don't know what to say that take care of your mother. Ìyá lalábàárò, àbíkú alálọ́bọ̀ làwa, but she gave me life. Ìyá Ayélàgbé gave me life when I want. I don't want to stay in this life o. That's why I don't want me. Ayé là gbé, ayé là gbé, ọ̀run òjù gbé. Ìwọ tó bá ti wò kí ni láti bẹ̀rẹ̀ lọ wò. And I wish there are some things I don't want to tell you on live show like this. I wish I could make a film, a movie about myself and my mother and my father. I wish I can make a movie of àwọn tí mo ti gbé, the experience, the things that has happened. I'm gonna mention this. There was this guy, I don't know. Wọ́n máa ń pè ìyá yẹn ní ìyá ajá. Lukman lórúkọ bọ̀bọ́ yẹn. Wọ́n máa ń pè màmá ẹ̀, wọ́n máa ń pè ní ajá, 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 ìyá ajá. There was a day we were arguing and he said, tó bá bí ẹ̀dá ká lọ lẹ́yìn ìsọ̀. Ẹ̀ tó bá jẹ́ ọmọ eréko òkè àárín ẹ̀ máa mọ̀. Ó ní ká lọ lẹ́yìn ìsọ̀, tó bá bí ẹ̀dá ká lọ lẹ́yìn ìsọ̀. Èmi dẹ̀kẹ̀rẹ́ ẹsẹ̀ mi rèé tí rìn, and I followed him to ẹ̀yìn ìsọ̀. Ó lu Lukmanu tó bá ìyàwó ayé là gbé ni. Ó lu, ah, yeah, ó lu. I was like bí i 12, ṣé 12 mo wà bí 13 years. Ó lu, olùṣègè ẹ ṣe wọlé na. I spoke about my father. Olùṣègè sí mi lára, ó lù mí, ó wá ṣẹ́ mi lápá, gbójú mi báyìí ló wú. Àwa délé wa ni, à kí ló tí wọn náà tẹ̀lé ọkùnrin lọ sẹ́yìn sọ? Mo ló ní kí n ká lọ ni, ó ní kí n ká lọ, wọ́n máa nà mí, mo dẹ̀ tẹ̀lé. Wọ́n mi wú. Lukman, I'm gonna tell you this. Oh, ah, if you are ìsọ sweet lérèkó, go and ask this story tí mò ń sọ yìí, ó popular. Ọwọ́ mi wá wú and I told him, Lukman, mi ò ní gbà o, mi ò ní gbà. And they said, ẹ tó bá nígbà, kí ló fẹ́? Mo ní ìwọ náà máa kán lápá ni, ó máa kán lápá. Lukman, mi ò ní gbà ó, ó gbọ́dọ̀ kán lápá ni. And yeah, ah, kíní kan. And when they got home, wọ́n ní pé kó lọ gbé nǹkan wá. Wọn ò mọ̀ kan tó yọ ṣubú. Òun náà dẹ̀ kán lápá. Ó kó èmi lápá ọ̀tún, òun náà kán lápá òsì. Mo ní Lukman, mi ò ní gbà o. Ó kọ́ mi lápá ọ̀tún, òun náà kán lápá òsì. Ojú ọ̀tún mi wú, òun náà forí gbálẹ̀, ojú òsì ẹ̀ náà wú. Àwa méjèèjì, wọ́n kó wa wá sọ́dọ̀ sí ọjà. Ìyájá ní olóòní gbà òdè gbà náà. And do you believe pé ọ̀rọ̀ tí mo sọ ló ṣe ni, àbí Ọlọ́run, àbọ̀ òun kàn, àbọ̀ kàn ṣubú, àbọ̀ kàn ṣubú tiẹ̀? Lukman náà kan lápá, òun náà fojú bo. Bàtàrà tèmi yá, lára tiẹ̀ náà wá padà wá yá. So very funny. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí ó popular. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mo yẹn ń sọ, tó bá jẹ́ fans of even bàbá aláàyá, ṣàlàyé ṣì wà ṣá, bàbá aláàyá, àfa aláàyá tí wọ́n ń kírun ní Central Mosque, Central Mosque Òkè Àárín, àfa aláàyá. He knows about this story. Ṣe pé mo ń dárúkọ táwọn bàbá aláya bá tó máa ń wò mí, tó máa gbé fún bàbá aláya pé ẹ gbọ́ ọ̀rọ̀ tọmọ yìí sọ, dárúkọ yín. Bàbá aláya will tell you it's a very true story. I told him, ó kán mi lápá, mi ò ní gbà wọ́n náà máa kán lápá ni, apá ìgbọ́dọ̀ kán ni, apá tiẹ̀ náà díẹ̀ kàn ní case bá close náà bá parí ìjà o. See, just take care of your mother. I don't know what to say. This is my mother that she will take everything. She will take bullet for me, even though she's no nonsense woman that she, mami máa, ó máa nà mí, ó máa nà mí, ó máa nàyàn. Bàbá mi máa nàyàn. Bàbá mi ò kí nà mí, bàbá mi ò kí nà mí. Ó funny. Lukman ọmọ ìyá ajá lókè àárín ayélujára abẹ nínú. If you are able to see this, please call me. Boy, my first boyfriend nìyẹn. Olù mi ó fẹ́ gbẹ̀mí lẹ́nu mi. Èmi tí mi ẹsẹ̀ mi tẹ́ngẹ́ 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 tẹ́ngẹ́. I will post my picture when I was young. I will just post my picture when I was like 3 years ago, 3 years old. Mo ma 3 or 4 years, mo ma post ẹ. Ẹsẹ̀ mi bóyá tírín ni. Ọmọ daddy ni mi o. Ẹsẹ̀ mi ṣe tírín ni. Even at school, tíṣà kankan ò kí ń nà mí because ò ní fẹ́ dáràn. When I was in primary school, tíṣà kankan ò kí ń nà mí because ò ní fẹ́ dágun. Ẹsẹ̀ mi ó ṣe rí téńge téńge téńge, apá mi téńge téńge téńge, bó ṣe rí téńge téńge ni. So ọkọ mi ní Lukman o. Mi tiẹ̀ mú àdè ríra ọmọ. Ọlọ́run ṣàánú fún wa. Nígbà yẹn ọ̀nà mi lè gbàgbé orí lọ́mọ yẹ o. Mo tún máa ń wo kíní ẹbí fíìmù sìn. Lukman ó jókòó lé mi báyìí, tí mo fẹ́ dìde báyìí, á tún fún mi lẹ́sẹ̀ gbú mi. Dẹ̀ pariwo kẹ́yìn wá gbà mí, ó máa lù mí pa, bó ṣe máa lù mí pa náà nìyẹn. Mi pariwo káwọn èèyàn wá gbà mí. Boyfriend mi ní Lukman o, boyfriend mi ó lò sí lọ́mọ yẹn. Ọlọ́run ọba ọba mẹ́wàá ìgbà mẹ́wàá. Mo dúpẹ́ fọlọ́run. Ẹ ṣé gan. Thank you, thank you for making me happy. Please, I hope you learn one or two things about our parents. Please take good care of your mother. Remember I told you, ìyá mi lọ ṣa ata lọ́jà. A popular woman, a rich woman. Even if she's not wealthy, she was rich. Ìyá mi ní change díẹ̀ lọ́wọ́, but because for me to stay, she gave me life when I don't want to, when I don't want the life. Gbàtí mi ò fẹ́ wá dúró láyé, ìyá mi fún mi ní ayé. Ó ṣa ata lọ́jà, ó ṣe, ó jẹ jíjẹ, ó mu mímu, just for me. Ìbá gbé ayé. She did everything. Má wò pé tó pé wò kì í ṣàbíkú, bóyá ìyá ẹ ò ṣe nǹkan kan fún ẹ o. Ìyá ẹ náà máa ti ṣe one or two things fún ẹ that wọ́n lè má sọ fún ẹ. Pẹ̀lú pé èmi mo ní ìtàn, mo ní story pé àbíkú ni màmí, kí ló tẹ̀ fi sọ mí láyé làgbé, báyìí báyìí ló máa ń ṣe. Kí ló tẹ̀ fi sọ mí ní kinní kan, báyìí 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 ló máa ń ṣe. And I wish I could make a movie, and if anybody tell you there's something like spiritual, tell them there is. I wish I can make a movie and expose many things about me for you to know. I wish. I wish. Adúpẹ́ fọlọ́run gbẹ̀ntọ́gbẹ̀ntọ́ ń bímọ tọ́mọ ẹ̀ ń kú. My mommy gave me to you guys. Thank you. Yes, she did. She did because she gave me, yes, thank God. She gave me life when I don't want it. Ìyá mi ló yẹ kí n dúró sáyé. She did everything, everything, everything. She gave me mark. She gave me mark. I come back with the mark. She gave me another, my father gave me mark, and I still come back. I still bring it to this world. Má sọ pé má dira, má dira, ikú pa ẹ́. Maybe if, though my mother is a Christian that àwọn Jésù Jésù. Maybe if my father did not try, and my mother did not accept it. Prophetess ni màmá mi. Àfáà ni bàbá mi. Àfáà ni bàbá mi. Prophetess ni ìyá mi. And they live together in peace. Pastor, Mrs. and àfáà.
And they lived together in peace. Wọ́n bí àwọn gbogbo àwọn ọmọ màmá mi ò bímọ, gbogbo ọmọ tó bí àwa ló bàbá mi ló bí fún. So please, in any situation, just make sure you take care of your parents, especially ìyá o. Èyí ọkùnrin, ẹ má bínú o, especially ìyá, especially ìyá. Ó dùn yìí, ẹ má yẹ kó dùn. Ẹ take care bàbá yín náà, but ìyá, she did a lot of things for me. As time goes on, I will tell you a story where my mother sold a land. A land. Mama, when I was in problem, my mother sold a land and she gave the money to me without telling me. Wípé ilé, that is what make me, that was nǹkan tó kọ́kọ́ trigger mi nìyẹn láti kọ́ ilé fún. Though I promise to take good care of her, but I will tell you later. This woman sacrificed many things for me. She sacrificed many things. She sold her land and gave the money to me. Ah, ìyá ayé là gbé. Ó fọ́, ó fọ́ ni, ó fọ́ ni Ọlọ́run. Ikú, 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 ikú. Ikú is olóṣì. Ikú is just olóṣì, olóṣì creation. Ó ní ikú. If not, I would have been in Nigeria now. Gbogbo ẹ̀ tẹ́ fẹ́ rí mi, ẹ̀ bá rí mi báyìí. I was having plan to come to Nigeria. Kẹ́lẹ́ bá rí mi. Ìyá mi. It's not easy to be àbíkú o. Gbogbo ẹni tẹ́ ń bí àbíkú, ẹ máa bá bí iye lágbára Ọlọ́run. Gbogbo àtàtì bá bí iye, ọmọ wa ò ní kú. Aboyún ayé, ẹbí tibitire, àgàn máa tọwọ́ àlàbòsùn á fi pọmọ lára. Ìyá sacrifice everything for us. Everything for us. Ìyá mi, ìyá ni. Ìyá, wọ́n á ní ìyá, ìyá gidi, màmá gidi. She did everything for me to live, to live, to live. Even my growing up, kò funny o. I don't eat. Ìyá mi nígbà táwọn bí mi, mo lè má jẹun. Ọmọ olówó tó ti ń wá ọmọ tó wá bí ọmọ, ọmọ afẹ́ bá ọmọ yẹn jẹ́ àbí. Màmá mi ní mi ò kí ń jẹun. Mo rìn ní mi ò tí ì pé ọmọ oṣù 7 tí mo fi rìn. Mi ò tí ì pé 7 months. Wọ́n ní mo kàn dìde ní ìjọ yẹn, wọ́n wà ní ṣọ́ọ̀bù. Wọ́n ní ìyá kan wá pariwo pé ta ló ní òròmọdìyẹ tí àṣà fẹ́ gbé yìí o? Ta ló ní òròmọdìyẹ tí àṣà fẹ́ gbé yìí o? And my mother said, ah, òun wò pé òròmọdìyẹ tájà fẹ́ gbé. And my mother rushed out láti inú ṣọ́ọ̀bù ẹ̀. Ọmọ ẹ̀ ti fẹsẹ̀ lélẹ̀, ó sì ń rìn níta. Ọmọ ẹ̀, ọmọ tó ń ṣẹ̀ṣẹ̀ fún lọ́yàn tán, ó ti fẹsẹ̀ lélẹ̀ ń ta, ó ti rìn. Òròmọdìyẹ wo? And the mama was pointing to me. Ta ló lọ òròmọdìyẹ táṣà fẹ́ gbé yìí o? Àṣà yìí ò ní gbé mi àti yín o. You know what it will take there. You know what will happen there. Kábíyèsí Ọlọ́run. Màmí, ikú ṣèkà o, Ọlọ́run. You know before some ọmọ tó fún lọ́yàn tán tó tẹ́ síka tó tẹ́ kalẹ̀ tó wá gbọ́tẹ́ nìkan pariwo ta pé ta ló lọ́rọ̀ mọ́dìyẹ táṣà fẹ́ gbé yìí o? Ta ló lọ́rọ̀ mọ́dìyẹ? And you came out and you see your child walking. Ọmọ bẹ́ẹ̀ jẹ́ fún lọ́yàn tán ni wọ́n sọ pé ọ̀rọ̀ mọ́dìyẹ táṣà fẹ́ gbé. Ọ̀gbẹ́ni ránnu o. Ọ̀gbẹ́ni, kí ni wọ́n sọ fún ẹ? Ránnu o, ránnu o. Ah ah, ọmọ mi nì. Wọ́n pè ìyá kan ní Àṣàbí Alágbo ní ọ̀tọ̀. Àwọn ọmọ Àṣàbí Alágbo tán bá ń gbọ́ lórí òkè, ọmọ àmọ́ story tí mo ń sọ yìí. You know what that ìyá, that kind of ìyá tó ní ọmọ yẹn, you know what she will face that time. Do you know what that woman tó ní ọmọ tó fún lọ́yàn tó náà tẹ́ kalẹ̀, tó wá dìde, tó wá lọ, tó lọ rìn níta, tó wá pariwo pátá ló ń lé òròmọdìyẹ? Àṣà yóò ní gbé mi àti yín, kò ní gbé wa lọ́mọ lọ. You know what it will take. And ọ̀tọ̀dẹ̀kẹ̀rẹ̀ àdúgbò àwọn ẹlẹ́bọ ni kọ́ńt ẹbọ ni wọ́n ń ṣe níbẹ̀. I don't know as of now, but then Ọ̀nà méjì péré ló wọ ìlú Ọ̀tọ̀. Mi ì mọyì ọ̀nà tó wọ̀ ní sọ̀bẹ̀ nígbà yẹn, ọ̀nà méjì, ìjọba ọlọ́pàá àtòrí òkè. You know what that kind of woman went through. Do you know that? You know what they will say? You know what she will do? Take care of your mother. See you on my next show. Thank you. I love you. Bye bye. Ẹ ṣé.